Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin àlùmọ̀ Nabi sallallahu alaihi wasallam ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa sí àkọ̀tun ètò yìí, ètò yín, ètò wa, Qisasul Qur'an al-Karim àbí Qasasul Qur'an al-Karim, níbi tí a ti máa yànnàná nípa àwọn ìtàn èyí tí Al-Qur'an sọ fún wa nípa àwọn ẹni ìṣáájú tí wọ́n ti wá síwájú kí Ọlọ́run ọba tó kádàrá kí àwa wá sáyé. Èyí tí a sọ níbi ètò tó kọjá lọ, òun náà ni a máa ṣe àfitì rẹ̀ lónìí yìí bi'idhnillahi ta'ala. A sọ nípa àwọn ọmọ anabi Adam méjèèjì, Qabil àti Habil. A sọ nípa ẹni tó jẹ́ àgbà nínú wọn, yìí òun Qabil, òun náà dẹ̀ tún ni ẹni tó jẹ́ alábòsí tó pa ọmọ ìyá rẹ̀ tí ń ṣe Habil. So bí ọ̀rọ̀ yẹn ti ṣe lọ láláì ní máa tó ba àsìkò jẹ́ mọ́. Ibi tá a bọ́rọ̀ dé, so a ti sọ bí Ọlọ́run ọba ti ṣe rán al-Ghurab, èyí òun kànnàkànnà tí ó fi kọ́ lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé òun gan tó jẹ́ èèyàn kò mọ̀ nígbà yẹn. So lónìí yìí, àwọn bíi pọ́ìntì méjì, mẹ́ta, mẹ́rin kan tó kù nínú ìtàn náà lákànra sọ tí a fi fi eléyìí òun kọ́ tá tún bọ́ sínú ìtàn míì. Àfáà wa Al-Hasan Al-Basri rahimahullah, àfáà jẹ́ yé wa pé anabi sallallahu alayhi wa sallam, anabi sọ pé inna ibnay Adama alayhi salam, ó lè rí àwọn ọmọ méjèèjì anabi Ádámù yìí, kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá anabi Ádámù náà, duriba li hadhihi al-ummati mathala, wọ́n Ọlọ́run ọba ṣe wọ́n gẹ́gẹ́ bí àpèjúwe fún ìjọ yìí, èyí wọn ìjọ Muhammad sallallahu alayhi wa sallam, fakhudhu bil khayri minhuma, èyí tó bá dáa nínú àwọn méjèèjì. Àwa náà ti mẹni tó dáa, àmọ́ pé àwọn méjì ni wọ́n, èèyàn kan jẹ́ èèyàn dáadáa nínú wọn, èèyàn kan jẹ́ èèyàn tí ò dáa nínú wọn. Èyí tó jẹ́ dáadáa wọn, wọ́n ní ká mú ní olùkọ́ṣe, ká mú dáadáa tó wà lára rẹ̀, káwa náà máa lò ó, kí dáadáa náà kó bá lè, kí àwa náà lè jẹ́ èèyàn dáadáa. Ọ̀rọ̀ yìí ó tún wá bákan lójú mi tó jẹ́ pé ẹni tí wọ́n ń pè ní Al-Mubarak, òun ló gbà wá látọ̀dọ̀ Asim Al-Ahwal, wọ́n ní wọ́n tún gbà wá bá mi tó jẹ́ pé àlékún díẹ̀ kékeré ó wà níbẹ̀. So ọ̀rọ̀ òun bó sì wá wá ni pé ó ń sọ pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, wọ́n sọ wípé inna Allaha, dájúdájú Ọlọ́run, Ọlọ́run ọba gbé àwọn ọmọ ànábì Adam méjì kalẹ̀, èyí wọn Habil, Qabil àti Habil, ó gbé wọn kalẹ̀ kí wọ́n máa jẹ́ sample fún yín, ó gbé wọn kalẹ̀ kí wọ́n máa jẹ́ gẹ́gẹ́ bí parable, gẹ́gẹ́ bí òwe, gẹ́gẹ́ bí àpèjúwe fún yín. Ó ní ẹ wá mú o, fakhudhu min khairihim, èyí tó bá dánú wọn, àánà ti gẹ́gẹ́ bí a ti sọ síwájú, èèyàn kan dá, èèyàn kan ò dá. Ẹni tó dánú wọn, àwọn ẹ má wọn dáadáa ara rẹ̀, ẹni ẹ máa fi wúwà, wada'u sharrahum, ẹni tí ò dánú wọn ni ẹ fi àìdá rẹ̀ lẹ̀, ẹ má kọ́ ṣe ìwà rẹ̀ o, torí pé ẹ̀yin náà rí ibi tí àlámọ̀rí rẹ̀ tó padà já sí. So kódà á tún padà sọ nínú àwọn pọ́ìntì tá a sọ nínú ẹ́písòdì eléyìí náà nìyẹn. Ẹ padà rí bọ́lọ́run bá ti ṣe lálàsí rẹ̀, bọ́lọ́run bá ti ṣe ṣe ìgbẹ̀yìn tiẹ̀ náà táwọn náà pé àṣegbẹ̀yìn alábòsí ìdá. So nínú àwọn ọ̀rọ̀ tá a ti wá sọ ṣáájú, àjọyọ̀ wa pé nígbà yẹn tí ìṣẹ̀lẹ̀ àwọn méjì ṣẹlẹ̀ nípa pé àwọn fẹ́ gbé nǹkan kan tí ó máa jẹ́ bí ìpèsè káwọn fi dógò, káwọn fi lè mú jẹ níwájú Ọlọ́run pé tọ̀, ẹni tọ́lọ́run bá ti gba tiẹ̀, òun náà ni ẹni tí ó fẹ́ obìnrin yìí. Àjọyọ̀ wa pé bàbá wọn ò sí nílé, wọn lọ sí Mọ́kà nígbà yẹn. Wọ́n nígbà tí bàbá wọn wá dé, tí làbárì yẹn tó kan bàbá, tí bàbá ti pa, ó sì ti pa àbúrò rẹ̀. So wọ́n ní bàbá wọn, wọ́n ní Alimamu Ali radiyallahu anhu, Ali ibn Abi Talib, wọ́n sọ pé nígbà tí ọmọ Ádámù èyí wọn Qabil, nígbà tó pa Habil, tí Ádámù wá gbọ́ sí, Ádámù wá sunkún, Ádámù wá ń kọ orin kan pé taghayyaratil biladu wa man alayha falawnul ardi mughbarrun qabihu taghayyara kullu dhi lawnin wa ta'min wa qalla bashashatul wajhil malih. So níbẹ̀ yẹn pé gbogbo ayé ti albilad, gbogbo ilẹ̀ ayé, ilẹ̀ Ọlọ́run ọba, gbogbo ìlú ó ti wá yí padà. So ó ní wàmánà gbogbo àwọn tí ń bẹ lórí ilẹ̀ gan wọ́n ti yí padà. Tí ò bá rí bẹ́ẹ̀ ni Àbúrò ẹ̀gbọ́n tí wọ́n ti ń pa àbúrò, ẹ̀gbọ́n ń bá àbúrò rẹ̀ jà, ẹ̀gbọ́n ń ṣekú pa àbúrò rẹ̀. So taghayyaratil bilad, pé gbogbo ayé ẹ ti mọ̀ albilad jamu balad, so pé gbogbo ilẹ̀ ti yí padà. Wa man alayha, àti bẹ lójú ilẹ̀ tí wọ́n bẹ lórí ilẹ̀ tí wọ́n sẹ̀mí lórí ilẹ̀ gánà ti yí padà. Falawnu al-ardi, ilẹ̀ àwọ̀ ilẹ̀ ní ìsìn mughbarrun, ó ti kú eku, ẹ̀rí ó ti wà dusty, ó ti kú eku. Qabihun, kò rẹwà má, ó ti bulẹ́wà. Ó ní taghayyara kullu dhi lawnin, gbogbo nǹkan tó ní àwọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n pẹ́ àwọ̀ yìí mà dáa, eléyìí mà rẹwà, eléyìí mà fáyín, ó ní taghayyar, gbogbo ẹ ti yí padà. Wa ta'min, gbogbo nǹkan tó ní taste tí wọ́n mọ̀ ní kíní yẹn, ẹ̀yin náà taste ẹ̀ wò, ẹ gbádùn rẹ̀, kódò ó dùn dáadáa, oyin ni kíní yìí ó dùn, ó ní gbogbo ẹ̀ náà yí padà, gbogbo ẹ ti di kòkòrò, gbogbo ò dùn mọ́. Kódà bashashatul wajhi, ìtújúká tí wọ́n máa wò pé a máa rẹ́rìn síra wa, a máa tújúká síra wa, olóhùn gan kò sí mọ́. Àwọn ojú almalih, ojú tí èyí tó kún kẹ́kẹ́ tí wọ́n máa wò pé ojú ẹni yìí máa wá, ojú rẹ̀ farabalẹ̀, àwọn ojú tó farabalẹ̀ tí a máa rí ìmọ̀ tújúká níbẹ̀, ó ní kò sí níbẹ̀ mọ́ o. So ìgbà tí Nabiyullah Adam nígbà tó wá kọrin yìí, wọ́n láwọn kan wá fún lésì láti fi lè kí wọ́n lè gbé nǹkan tí ń bẹ lára wọn, ìbànújẹ́ tí ń bẹ lọ́kàn wọn ni, láti kí wọ́n lè fi suppress rẹ̀. Wọ́n sọ fún wọn pé Aba Habila qad qutila jami'an wa sara al-hayyu bil-mayti adh-dhabihi. Pé Aba Habil, ìrẹ́ bàbá Habila, ẹ̀rí nínú irú nǹkan yìí, àfáà tó kọrin yìí, ẹ̀rí pé Habil àti Qabil waznu kan náà ni wọ́n jọ wá, àwọn méjèèjì wọn yàní hatani kalimatan ala waznin wahidin. So tí wọ́n bá fẹ́ lo bàbá Qabila, wọ́n lè lo, tí wọ́n bá fẹ́ lo pé àbá Qabila qad qutila jami'an, so ó lọ bẹ́ẹ̀ náà. Àmọ́ wò pé ẹni tí nǹkan tí ó bá látara Habila ni, Habila ni wọ́n pa, òun náà ló fi jẹ́ pé wọ́n á fi Habila wọn pé ìyẹn bàbá Habila, ìyẹn bàbá olóògbé ẹtígẹ́tì, torí ẹni tó jẹ́ kírímínà àwọn ò gbọ́dọ̀ tún fi pè é mọ́ níbẹ̀ òun, torí tán bá fi pè é bígbà pé èèyàn tó ń bu náà, èèyàn tó ń bu petrol sí náà ni, wọ́n wá kì í mọ́ ẹni tí wọ́n pa náà fi ní Abba Habil, bàbá olóògbé, qad qutila jami'an, kìí ṣe èèyàn kan wọ́n pa, gbogbo wọn náà ni wọ́n pa, àtẹni tó pààyàn wọ́n ti pa àwọn náà. Bó ni wọ́n ṣe pa náà fi ní wa sara al-hayyu bil-mayyiti adh-dhabih, òun gan kan tí kú ni òun gan ti kú, ó ti kú sáyé. Wàjá bi sharrihi qad kana minhu, gbogbo aburú tí Hábílà náà pé inú àwọn ọ̀rọ̀ tí Hábílà náà sọ náà nù, inni uridu an tabu'a bi ithmi wa ithmika, wàjá bi sharrihi, gbogbo aburú tí Kábílà ẹ̀ tí Hábílà ti ṣe ẹtíkẹ́tì, gbogbo ẹ̀ náà lòun náà ló ti gbèrú. So ala khawfin faja'a biha yasihu, so wàjá bi sharrihi qad kana minhu. Àbí ká ní pé Kọ̀bílì yẹn aburú tó máa ṣe náà ló ṣe ní ala khawfin, àmọ́ ìgbà tó padà yá o, òun náà padà wá ń bẹ̀rù, ẹ̀rù bà á, faja'a biha yasihu, ó padà ń gbé òkú àlùmẹ́yìtà àbúrò rẹ̀ tí wọ́n ń pariwo pé ẹgbà òun, ẹgbà òun. So bí wọ́n ti ṣe dá Ádámù ní ohun nìyẹn. Àwọn àfa àwọn padà wá ṣàlàyé irú ikú wo ló pa Kọ́bílà náà, gẹ́gẹ́ bí àfa yìí ṣe sọ pé òun náà ti kú. Wọ́n ní irú ikú wo ni pé wọ́n lọ́lọ́run ọba kò tí ì jókòó láyé tí ìyá ti ń kọ́kọ́ ń bá a lọ ná, kó tó wá lọ bá ìyá èyí tí ó lọ bá ní alkiyama. Oríṣiríṣi ọ̀rọ̀ iná ni wọ́n wá sọ nípa irú ìyà tí ó jẹ Kọ̀bíl, torí pé wọ́n ní pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ̀rọ̀ kan pé kò sí nínú ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ sí kọ́lọ́run bá tètè máa fi ìyà rẹ̀ jẹ̀yàn látàyé lọ pẹ̀lú èyí tí ó tún lọ bá lálùkìyàmọ̀ náà ju albáríyù. Báríyù náà ni kíyàn ṣe, kíyàn gbẹ́rù gbọ́n rí, irú wà tó wù nísìn báríyù náà nù, albáríyù kíyàn gbẹ́rù gbọ́n rí. Qati'atur rahim, kí o máa kí ẹbí tọwọ́ rẹ kó tọwọ́ rẹ já, kó dídì kó já ẹbí. So irú gbogbo àwọn wọn nírú àwọn ìwà yẹn, àwọn ìwà tí Ọlọ́run bá máa ń fi ìyà rẹ̀ jẹ̀yàn láyé kó tó tí yóò sì tún di èyí tí ó tún lọ bá ní alkiyama tí ó tún lọ tí ò di lọ́wọ́. Ẹ̀rí wọ́n ní ìwà tí Kọ́bílà nìkan gan tó ṣe, albagiyu wà ń bẹ, qati'atur rahimi wà ń bẹ, Torí pé ó gbẹ́rù gbọ́n rí, ó ṣe ìwà àgbèrè. Ẹ̀hẹ́n, nínú àwọn words tá a lè lò fún albagiyu, òní kí wọ́n ṣe ìwà àgbèrè, ó ṣàgbèrè sábúrò rẹ̀. Bákan náà kọtíyàtò rahim, ẹbí tún ti ọwọ́ rẹ̀ já, torí pé èèyàn tí ó bá pa àbúrò rẹ̀, kò sí bẹ́bí òun ṣe lè le tó, kò sí bẹ́bí òun ṣe lè ṣe tó, ẹbí yẹn ó kọ́ tì ní. So wọ́n náà fi ní gbogbo ìwà tí Kọ́bílà wù, àríbágíyù ń bẹ, àríkọ̀tíyàtò arrahim ń bẹ. So ibi báyìí ni a dúró fún níbi ẹ́písòdì ti eléyìí. A bẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, èyí tí a tún gbọ́ lónìí yìí náà, kí Ọlọ́run Ọba kí ó mọ́ ṣàṣe ní èyí tí ó wúlò fún àti èmi àti ẹ̀yin náà. So bákan náà ní ìparí ẹ́písòdì yìí, ní ìparí rẹ̀, gbogbo àwọn gẹ́gẹ́ bí a ti ṣe ka àwọn díẹ̀ fúnra wa nínú àwọn àdúrús tí àwa náà lè mú, so nínú àwọn ẹ̀kọ́ tá a lè mú nínú irú àwọn kọ́sọ̀sù báyìí àbí kísọ̀sù báyìí, torí pé kì í ṣe pé ìyẹn kan kàákà ń sọ ìtàn fúnra wa láti pé kákan máa gbọ́ ìtàn pé ẹja pa wọ́n lẹ́rìn díẹ̀, kò sí ẹ̀rín nínú ìtàn Al-Qur'an. Ìtàn Al-Qur'an ń mú wá láti pé ká lè máa rí ẹ̀kọ́ kọ́ńbẹ̀ ni. So àríkọ́bílà aléyàn bú ni, àríhábílà aléyàn rè ni. So gbogbo wa náà àríbi tí Habil tí ọ̀rọ̀ rẹ̀ padà já sí pẹ̀lú ìjẹ́ èèyàn rẹ̀. Ó jẹ́ pé Ọlọ́run ọba gan ní padà wá ń bíjà rẹ̀. Ọlọ́run ọba látayé ẹni tí yóò ṣàgbére sí, Ọlọ́run dẹ̀ ń fìyà jẹ òǹtọ̀hún. So gẹ́gẹ́ náà làwa náà, gbogbo àwa náà táwa náà bá ti rí i pé àwa náà wà tá a wà nírú ipò Habil, ẹ jẹ́ tá a ní sùúrù bẹ́ẹ̀, tá a ń ṣe tàwádùn ìtẹríba bẹ́ẹ̀, ẹ jẹ́ ká continue bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí tàwádùn kó sú wa ṣe, ẹ má jẹ́ kí pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó sú wa ṣe, ẹ má jẹ́ ìfọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run kó sú wa ṣe. Àwa tí àwa wá rí bíi Kọ́bíl tó ṣe pé àwa ń ṣàgbére séèyàn ni, àwa à ń ṣàbòsí séèyàn ni, àwa à ń fọwọ́ lágbára lójú ni, a fẹ́ máa plead síra wa. Torí pé nínú ojúṣe àwọn àáfàá, òun náà ni kí wọ́n máa ṣe wáàsí, òun náà ni kí wọ́n máa pẹ̀tù síyàn lọ́kàn. So à ń pẹ̀tù sí àwa náà lọ́kàn pé ẹ jẹ́ á fi gbogbo ìwà tí ò dálẹ̀, gbogbo ìwà àgbèrè ni, gbogbo ìwà àbòsí ni, gbogbo ìwà mo ṣe ta ni ó bí mi, gbogbo irú ìwà bẹ́ẹ̀ pé ẹni tí bá fẹ́ jó kú yóò sì kú. Bóyá gbogbo àwọn, bóyá èèyàn ní àwọn agbára bẹ́ẹ̀, bóyá ó lágbára ni, bóyá ó létè kan ni, bóyá ó lọ́gbọ́n kan ni tó ṣàfi dẹ́ ẹ lójú bẹ́ẹ̀ pé ẹni tó bá fẹ́ jẹ́ ó kú àfi kó kú náà ni. A wá sọ fún wọn náà pé kó ní sùúrù, pé kó pa gbogbo irú ìwà yẹn tì, torí pé ìwà yẹn kò ní àbáyọrí dáadáa. Kó fi ti ọkùnrin tí a sọ̀rọ̀ rẹ̀ yìí, ọkùnrin Kọ̀bílì yìí, kí wọ́n náà fi kọ́gbọ́n, kó fi ṣe wáàsí tí ó gbé sí, tí ó jẹ́ gẹ́gẹ́ bí gígí tí wọ́n náà máa wò. So abẹ́lọ́run subhanahu wa ta'ala, èyí tá a gbọ́ lónìí, kọ́lọ́n kó mọ́sá fàlùbáìkà sí, kó ṣe wá ní èèyàn dáadáa, kó má ṣe wá léèyàn Abú. Ọlọ́run kó ṣe wá ní mùmínì òdodo, kó má ṣe wá ní èèyàn ẹni ẹ̀, kó má ṣe wá ní káfìrí. Ọlọ́run kó má ṣe wá ní adọ́run mòótọ́ bí àwọn aṣáájú, àwọn bàbá, àwọn ẹni ńlá bí wọ́n ṣe máa ń ṣàdúrà bẹ́ẹ̀ pé Ọlọ́run má ṣe wá ní adọ́run mòótọ́. Torí kò dáa kí èèyàn jẹ́ adọ́run mòótọ́, kó yẹ gbogbo nǹkan tí wọ́n bá ń sọ fún èèyàn tó jẹ́ òótọ́ láyé yìí, ìyẹn ó máa kọ tí etí ikún sí ni, tó jẹ́ pé tí èèyàn bá kú tán, ojú yẹn ó wà á là pé àṣé lóòótọ́ ni nǹkan tí wọ́n sọ. Abẹ́lọ́hun an yuriyana al-haqqa haqqan wa an yarzuqna ittiba'a. Kọ́lọ́run má ṣà jẹ́ ká rí òdodo lódodo, kó dẹ̀ jẹ́ ká lè tẹ̀lé. Nǹkan tó bá sì jẹ́ albatil, kọ́lọ́run jẹ́ á máa ní batil, ìbàjẹ́, kọ́lọ́run jẹ́ á máa ní bàjẹ́, kó dẹ̀ jẹ́ ká lè jìnnà sí i. Hadha wa sallallahu wa sallama ala rasulina Muhammad. So wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.